Tó bá di January 1st la máa gbìyànjú iṣẹ́ yìí. January 1st, 2026 la máa gbìyànjú iṣẹ́ yìí. Ẹ jẹ́ ká wá àwọn èròjà yẹn sílẹ̀ kó tó di January 1st yẹn. Ọjọ́ àkọ́kọ́ nínú ọdún tuntun la máa ń lo iṣẹ́ yìí. Ẹ gbìyànjú láti share fídíò yìí kúrò dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí àwọn náà kàn lè wá àwọn nǹkan yẹn sílẹ̀ kó tó tó ọjọ́ yẹn. Iṣẹ́ máa ń jẹ́ protection, bẹ́ẹ̀ náà ó máa ń bo àṣírí èèyàn nínú ọdún yẹn. Fún odidi ọdún yẹn jálẹ̀ ló máa ń bo àṣírí èèyàn, ó máa ń protect èèyàn. Kí ni àwọn nǹkan tá nídìí tá a máa fi ṣe iṣẹ́ yìí? Ẹ máa wá odidi atare kan, lẹ máa wá odidi atare kan, òun lẹ máa wá fún iṣẹ́ yìí. Ẹ máa já ewé rẹ́rìn kòmí tó pọ̀, ewé rẹ́rìn kòmí, ẹ máa já èyí tó pọ̀ dáadáa, tó pọ̀ jù. Ẹ máa kì í sínú kòkò kó pọ̀ dáadáa. Ẹ máa wá fi odidi atare kan sí i. Ẹ máa jó kíní lẹ́tù, ẹ máa jó lẹ́tù kó jiná dáadáa. Ẹ máa wá lọ̀ ọ́ kúnná. Tẹ́ ẹ bá wá lọ̀ ọ́ kúnná, ẹ tọ́jú ẹ̀tù yẹn sínú ìgò àbí ike kan tó nọ́mọ rí. Ẹ máa ra iṣu, normal iṣu, kì í ṣe iṣu ewùrà àbí iṣu mi, ṣùgbọ́n normal iṣu lẹ máa rà. Ẹ máa tọ́jú òun náà sílẹ̀. Tó bá di January 1st ní àárọ̀ kùtù, láì tí ì jẹ nǹkan kan, láì tí ì mu omi, láì tí ì ṣe nǹkan kan, ẹ máa mú kòkò, ó lè jẹ́ tuntun, ó lè jẹ́ ìtẹ́ ń lò tẹ́lẹ̀. Ẹ máa fi ẹ̀tù yìí, ẹ máa fún ẹ̀tù yìí sínú kòkò yẹn kó pọ̀ nínú kòkò yẹn dáadáa. Ẹ máa wá bẹ́ iṣu yìí, ẹ máa wá bẹ́ ní kéékèèké, kì í ṣe pé ó máa kéré púpọ̀ náà. Gẹ́gẹ́ bọ́n ṣe ń gé iṣu tó ń sè, bẹ́ẹ̀ náà lẹ máa gé. Ẹ ní jẹ́ kí omi kó kan iṣu yìí lára rárá. Kòkò náà gan, tẹ́ bá ti fọ kòkò yẹn, jẹ́ kó gbẹ kó tó di pé ẹ fi ẹ̀tù yẹn sínú ẹ̀. Ẹ máa wá fi iṣu yìí sórí ẹ̀tù yẹn, ẹ máa wá tẹ́ iṣu yìí sórí ẹ̀tù yẹn round nínú kòkò yẹn. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà lẹ máa gé iṣu yẹn sí. Bàbá máa jẹ ńbẹ̀, ìyàwó máa jẹ ńbẹ̀, ọmọ máa jẹ ńbẹ̀, gbogbo èèyàn máa jẹ ńbẹ̀, àbúrò àti daddy, gbogbo èèyàn ló máa jẹ ńbẹ̀. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà lẹ máa wá kòkò tó pọ̀, ẹ máa fi ẹ̀tù yẹn sínú ẹ̀. Tẹ́ wá fi iṣu yẹn sí tán, ẹ máa wá ewé àkókò, ewé àkókò tí ẹ tí ì ṣàn rárá, tó jẹ́ pé bí ẹ ṣe já ewé náà bẹ́ẹ̀ ló wà, omi ò kàn. Ẹ máa wá fi bo iṣu yìí, ẹ máa wá gbé kaná láì bomi sí. Ẹ máa ṣe iṣu yìí jiná. Tẹ́ bá ti rí pé ó ti jiná, ẹ máa wá sọ iṣu yìí kalẹ̀. Ní oníkálukú máa wá mú iṣu yìí, wọ́n máa ṣe àdúrà protection sí. Bẹ́ẹ̀ náà ló máa ṣe àdúrà kí ọ̀nà ṣí, kọ̀nà là, àṣírí bíbò máa ṣe sórí iṣu yìí. Ẹ máa wá jẹ iṣu yìí. Lẹ́yìn tẹ́ bá ti jẹ iṣu yìí tán, ẹnìkan ó máa mú àgbọn kan, ẹnìkan máa mú àgbọn kan. Ẹ máa ju omi àgbọn yìí sínú ike kan. Ẹ máa fi oyin sí. Ẹ máa sọ pé bí oyin ṣe dùn, bẹ́ẹ̀ náà lẹ fẹ́ kí ọdún yẹn dùn jálẹ̀ fún yín. Ẹ máa ṣàdúrà àádùn sórí ẹ̀ dáadáa. Ẹ máa wá fi ìsebẹ̀ sí. Ẹ máa sọ pé bí ìsebẹ̀ ṣe jẹ́ nǹkan pàtàkì fún ẹ̀dá láyé, pé bẹ́ẹ̀ náà lẹ máa jẹ́ èèyàn pàtàkì láwùjọ nínú ọdún yẹn títí ọdún yẹn máa fi délẹ̀. Bí ẹnìkan ò ṣe mọ bí omi ṣe wọnú àgbọn, bẹ́ẹ̀ náà ni ẹnìkan ò ní mọ bí àṣírí yín máa bò, bí ìdáàbòbò máa wà lórí yín títí ọdún yẹn máa fi délẹ̀. Ẹ máa ṣe àwọn àdúrà yẹn sí. Òun lẹ máa wá mú tẹ̀lé iṣu tẹ́ ẹ jẹ yẹn kó tó di wípé ọdún ti bẹ̀rẹ̀. Àṣeyọrí tèmi kò dí tiyín lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni tiyín náà kò dí tèmi lọ́wọ́. Kí ló dé tí àní wá share fídíò yìí sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí àwọn náà kàn jẹ àǹfààní iṣẹ́ yìí? Ẹ try kẹ́ share sí èèyàn méjì àbí mẹ́ta kí àwọn náà sáré wá àwọn nǹkan yẹn kó tó tó ọjọ́ yẹn, kí àwọn náà lè ní àǹfààní láti lo iṣẹ́ yẹn. Ẹ má gbàgbé láti check YouTube channel fún àwọn àwẹ̀nù tí èèyàn máa wẹ̀ kó tó di pé èèyàn ti bọ́ sínú ọdún tuntun yẹn. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.